Àmọ́ nú ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, mẹ́ta nù yóò yà wèrè.
Wèrè.
Are you mad? Òun ni o, Yomi fẹ́, òun ló wà ó.
Àtẹ́lẹwọ́ wa ó ti tọ́ wa jẹ báyìí.
Iṣẹ́ apá wa ò gbé wa o, ó fẹ́ gbé wa dẹ́wọ̀n ní báyìí.
Ọlọ́run ọba nìkan ṣoṣo òun ló lè ṣe nǹkan tí kò sẹ́ni tó máa bèèrè lọ́wọ́.
Àwọn ìkúkú yẹn wọ́n ti bẹ̀rẹ̀ o. Tí wọ́n ní pé sáà máa lè ó kọ̀.
Èdè olúwo ni.
Kò jẹ́ mi. Kó dẹ̀ ṣe bó lọ sí.
Wọ́n gbà pé àwọn ò yà wèrè.
Wọ́n gbà pé àwọn máa ya wèrè.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwa mẹ́rẹ̀ẹ̀rin jẹ́. Akàwé tán àríṣẹ́. Ìyẹn láwa fi lọ ṣe oògùn owó lọ́dọ̀ babaláwo. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ má jọ́jú mi.
Ní orúkọ Jésù. Wọ́n tú ẹ sílẹ̀. Gbogbo tí wèmí wọ́n sọ ni.
Ọmọ tó bá sùn ò kì í sùn.
Ó tún débi débẹ̀.
Ó ní ohunkóhun tí a bá dè láyé, a ó dè ní ọ̀run.
Orí mi ò kó má ṣe gbàbọ̀dẹ̀, ó yá sọ́dàdúrà.
Èmi ò tiẹ̀ mọ nǹkan tó ń dún mi mọ nǹkan tó gbójúlé, mi mọ nǹkan tó ń kì í láyà.
Ó ní Jésù ni. Jésù ní kí ni.
Ìjà ńlá la ó.